Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Lọ́mọ.
So wípé
Ó yẹ tó pé wọ́n ta lánàá rẹ̀
All right.
anybody wá Anybody wá dúró sórí page ẹ̀, wípé anybody wá dúró sórí page ẹ̀ wá sọ fún yín kò sí bàbá ńlá kú ẹni tó tó bẹ́ẹ̀.
lọ́tọ̀ ni.
Bọ́dá Láti, keep hammering for that justice, you get it. Ẹ má jẹ́ kó sún yín, ẹ má jẹ́ kó rẹ̀ yín. Ṣé ti rí sátọ̀ kí wọ́n tá a bá ń lọ sínú ọjà, oríṣiríṣi ariwo ló wà ń bẹ̀. Igbe ṣíṣe òdẹ̀ lè ní kí ó ní nọ́mọ̀ kó má ta nọ́mọ̀ ẹ̀. Ṣó ti yé yín? Justice lẹ́yìn wá fún ọmọ yẹn, torí títọ́ ọmọ yẹn nìkan kọ́, torí pé àwọn ọmọ mi wà tó sì máa ṣẹlẹ̀ sí ni, kó má máa lọ bẹ́ẹ̀. Torí tí Very Dark Man tó bá wò ó pé wọ́n ń gbé òun lọ́tún, wọ́n ń gbé òun lọ́sì, òun ṣe court case, òun ṣe lé, òun ṣe tọ̀hún, òun ò ní dá sọ̀rọ̀ Nàìjíríà mọ́. And kò ní continue, kò dẹ̀ ní wà relevant mọ́. But ṣe ti rí gbogbo èyí tí wọ́n ṣe yẹn, all those shenanigans, you don't need to look at it at all. Ẹ ní ìdá àti fetí sí ẹ̀dẹ̀, ní ìdá àti gbójú síbẹ̀, kò ń ṣe titi yín. Ṣó ti yé yín? Ìkọ́ tẹ̀yìn fẹ́ tẹ̀tì torí ẹ̀ jáde, òun ní kẹ́ face. Wọ́n wá ń bú yín lọ́tún o, wọ́n ń bú yín lọ́sì o, ẹ rọra fi wọ́n sílẹ̀, just ignore them. Ṣó ti yé yín? Ipa tó ìpàkọ́ ògbọ́sùtì ni orí ẹlẹ́gàn ló bàjẹ́. Ṣó yé yín? Ẹni gbogbo irọ́ náà pamọ́ yín láàárọ̀ yìí, but we don't bloody care. Ẹ jẹ́ kó máa parọ́ wọn, ṣùgbọ́n Bible sọ pé tí wọ́n bá mọ òtítọ́, òtítọ́ yóò sì sọ ẹ́ di òmìnira. So far you are on that truth, the truth will set you free. Brother Lati, there will be a day they will come back and celebrate you because you are saying the truth. There will be a day dàbá tó ti kọrin fún yín, tó bú yín rí, ó máa tún padà wá celebrate yín ni pé you are truly justice seeker. Don't retreat and don't relent because you have a cause. Téèyàn bá dẹ̀ ti fo, téèyàn bá ti ń gbójú lọ síbì kan, tó bá wo ẹ̀yìn, ó lè ṣubú. Ẹ má wo ẹ̀yìn rárá, ẹ continue. Ẹ má ṣẹ́tìrí ọ̀rọ̀ pé wọ́n bú yín, ọ̀rọ̀ bàbá ẹ má gbé síbẹ̀, ọ̀rọ̀ ọmọ yẹn ni kẹ́ jẹ́ ká sọ. Ṣẹ́ ti gbọ́?
Irú rọ̀ náà pamọ́ mi náà.
Ah, oríṣiríṣi náà sọ bí nǹkan lè má screen record ni oríṣiríṣi, but èmi ti fi message lẹ̀ fún wọn bẹ́ẹ̀ kàn bá wàhálà títí wọn ni àtàná oríṣiríṣi wọn gbó gbogbo ẹ̀, kò sí kan tó kàn wá, àwọn ò rí títí anybody rò. Ṣùgbọ́n ẹni tó bá bí da tó bá sọ pé àwọn kan sọ̀rọ̀ lórí péjì òun fẹ́ fún wọn petition náà, máa mọ̀ pé ẹsẹ̀ ju ẹsẹ̀ lọ. Bọ̀dá láti ẹsẹ̀ wà o, wọ́n máa mọ̀ pé kékeré labẹ́rẹ́ kéré, kì í ṣe mímì fún ẹdìyẹ. Train ni wá, òkìní ni wá, àwa lè da train nù ni. Òkìní báyìí ni wá, kéré gan, but a lè yí train dànù. Ṣó ti yé yín? Ẹ̀yin ẹ fojú síbi tẹ̀yin lọ. We are your back, àwa ò ní padà lẹ́yìn yín. Ìkọ́ táwa ń fẹ́ ni pé ẹ ṣáà jẹ́ káwa gba justice because àwa ti bọ́ta àti náwó àti nọ́ra. Ṣó ti yé yín? Àwọn kọ́ máa ṣèkọ́ tó wù wọ́n lórí péjì wọn, àárí wọn bá ṣe ṣe fún àwọn tèmi náà la máa padà ṣe fún wọn. So we don't bloody care. Bọ́dá Láti, continue your good cause. Ọlọ́run á máa dúró tì yín, ojú òní tì yín, ẹ̀yin lẹ́ máa padà lékè gbogbo wọn. Igbá ló ń lékè odò, ẹ̀yin lẹ́ máa lékè gbogbo wọn. Wọ́n ṣe pọ̀ tó náà ṣe máa wálẹ̀. Ṣé ti gbọ́? Ẹ má wo títí wọn. Ẹ̀fọn ni wọ́n. Ẹ bá wá ìfẹ́ títà ìkẹ́ click wọn dànù. So continue your good cause.
Thank you. Thank you, First Lady.
I greet everyone. Ralati, ẹ̀gbọ́n mi tó ṣùọ́, ojú òkú ní yín tì.
Ẹ hold on, escaper.
Yes sir, ẹ mo fẹ́ kẹ́ jẹ́ ká ṣe show láàárọ̀ yìí, ẹ jọ̀ọ́. Ká kúrò lórí ọ̀rọ̀ pé wọ́n sọ pé wọ́n sọ pé yẹn jọ. So show tí mo fẹ́ kẹ́ ṣe ni pé mo wà lórí platform kan lọ́kọ̀ ẹ lọ kan ní Bítíláyé sọ pé òun ní 10 minutes video yẹn, wípé Yomi dẹ̀ ti agree wípé ó pé ó dẹ̀ pé wọ́n ní Yomi agree sórí nǹkan tí Bíntí sọ pé kò ń ṣe nǹkan tó pa Mohbad nìyẹn, and nǹkan táwa dúró ti Mr. Yomi fún nìyẹn. Bóyá kẹ́ invite wọn kó wọ́n explain fún wa better pé sórí ìyẹn la ṣì wà fún justice àbẹ̀wò, because torí nǹkan tí gbogbo wọn dẹ̀ ṣe ń drag yín lélẹ̀, a dẹ̀ gbọ́dọ̀ mójútó iṣẹ́ tí Mr. Yomi bá wa ṣe, ká mọ ibi tá à ń lọ báyìí, kí ni nǹkan tá à ń fà báyìí, kí ni evidence tá à ń work lé lórí báyìí.
That is the question I'm asking here as well.
Ẹ jọ̀ọ́.
Pé kí ni next?
Wá clear wa báyìí láàárọ̀ yìí. Ẹ má jẹ́ kí nǹkan kan máa pààrọ̀ wá pé wọ́n drag yín, wọ́n sọ pé kìíní kan. Ẹ jẹ́ ká ṣe show, ẹ jọ̀ọ́.
Mo fẹ́ ta, kí ló fẹ́ ṣe sí? Nothing. You can't shame the shameless, and that's fact.
Nude dey there. TikTok tell me say eléyìí ò kò yẹ kó wà lórí net. I leave am. So kí ló
Temi, Temi Gold.
Lẹ́yìn mọ́lì o, aṣẹ́wó àṣà no carry my igba aṣẹ́wó come una papa house because una no fit afford. All of una from beginning on your platform to
Debbie, how are you?
Bọ́lá tí ẹ ká sùn.
Bóòni.
Ṣé ẹ wà? Ṣé kò sí nǹkan kan? Ṣé àlàáfíà?
Alhamdulillah.
Ẹ ṣeun.
A kò fẹ́ mọ next step.
Mo kí gbogbo pa. Sá?
Bọ́lá, a kò fẹ́ mọ next step. Ká mọ next step. What is the next thing?
Yeah. Mo kí gbogbo àwọn panelist o. Mo dẹ̀ kí gbogbo ẹ̀yin commenters pátápátá.
Ká lè move on.
Mo kí yín, mo kí gbogbo yín pátápátá. Gbogbo ẹ̀yin tẹ́ dúró fún justice fún Mohbad, tẹ́ dúró lórí òtítọ́ àti lódodo. Mo gbà á ládùúrà, ẹ̀ ò ní sọmọ nù. Ní gbogbo ìgbàkigbà tó bá wù tẹ́ máa gbé nílé ayé, ẹ ní lo, ẹ ní fi ògo àwọn ọmọ yín, ẹ ò ní lò mọ́ ògo lórúkọ Jésù. Ẹ ò dẹ̀ ní fi kú ọmọ lókìkí lórúkọ Jésù. Ẹ ò ní sọmọ nù. Gẹ́gẹ́ bí kọ́là yẹn ṣe sọ pé kó invite Mr. Yomi, bóyá ká invite wọn náà, ká béèrè pé kí ló ṣẹlẹ̀.
Kí ló rí?
Mo ní gẹ́gẹ́ bí kọ́là yẹn ṣe sọ pé wọ́n ní Yomi, pé Mr. Yomi agree fún kankan, bóyá ká invite wọn náà, ká dẹ̀ béèrè pé kí ló ń ṣẹlẹ̀, kí ni next thing, kí ni next step.
Jẹ́ ń pe Lékan náà. Jẹ́ ń pe Lékan. Àbúrò mi Lékan náà.
So when you finish, how many hours do I have to leave it before I start cooking?
You can cook straight away, no worries.
Ẹ bá a mute.
Hello?
Lékan, báwo ni?
Dáadáa ni sà.
Ṣé wàá pa?
Dáadáa ni sà.
Mo wà lórí ètò ni mo ti ń pè ẹ́.
Ok.
Gbọ́, kí ló ń ṣẹlẹ̀ lórí 8 minute video ọwọ́ ẹ̀?
Lórí?
8 minute video ọwọ́ ẹ̀.
Kí ló ṣẹlẹ̀ bẹ́ẹ̀ fìdí wá ọ̀sà?
Ẹgbàá ló máa ju síta.
Mi ò lè jù síta, ó ti wà lọ́wọ́ bàbá Mohbad. Tí bàbá Mohbad bá fẹ́ jù síta fún ara wọn ló kù.
Ok. Ṣó ṣáà pé?
Bẹ́ẹ̀ni sà. Sà?
Ṣó pé? Mo ní ṣé ó minute ẹ̀ pé? Ṣó ń gbọ́ mi?
Hello sà.
Ṣó ń gbọ́ mi?
Hello sà.
Mo ní ṣó ń gbọ́ mi?
Ẹ mo ti ń gbọ́ yín padà báyìí.
Mo ní ṣó ṣáà pé? Ṣó pé?
Ó pè náà, kì í ṣe 8 minutes náà. 10 minutes ni.
10 minutes ni.
Bẹ́ẹ̀ni.
All right, no problem. All right, ó ṣe, ó ṣe.
Okay, sir. Yes, sir.
Yeah. Ṣe ti gbọ́?
Bọ̀dá Láti, ẹ̀yin lẹ ṣe mistake. 10 minutes ni wọ́n pè from beginning. Ìgbà tàdúrà máa confirm ẹ̀, àdúrà ló sọ pé 10 minutes ni. Ẹ̀yin lẹ ṣe mistake tẹ́ pé fún eight, tẹ́ pé ní 8 minutes fún Bíntí.
Ìyẹn ti yanjú bẹ̀rẹ̀ bẹ́ẹ̀. Ìyẹn ti yanjú, mo ṣáà ti yanjú yẹn fún yín. Yẹn ó ti wà lọ́dọ̀ the right person. Princess, Princess, ọmọ anointing, golden àgbogbolé.
Olórí ẹbí tiwa, ẹ káàárọ̀ sà.
Mo ń bọ̀ jọ. Tó wàá pa, mo ń bọ̀. Hello, hello.
Hello, bọ́dá Láti.
Màá.
Ẹ káàárọ̀ sà. Host kan máa sọ̀rọ̀ lánàá nípa fídíò tó ló wà lọ́wọ́ bàbá Mohbad. Ó ní fídíò yẹn pé kò ń ṣe eléyìí tó ṣẹlẹ̀ lọ́jọ́ tí Mohbad kú. Ó ní but eléyìí tó jẹ́ pé ó máa help nǹkan tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ ni pé because Wùmí mú ọ̀bẹ dání.
Tó fẹ́ fi gúnyàn bẹ́ẹ̀. Kẹ̀kẹ́. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn tí mo
Ìyẹn mi pé Wùnmí ìyẹn Wùnmí pé Wùnmí ti ń yọ̀bẹ ọjọ́ ti pẹ́.
Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Ẹ dẹ̀ mọ̀ pé mo ní Yomi sọ pé táwọn bá rí kíní yẹn pé àwọn
All right.
Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn.
All right. All right. Àwa nìyẹn. Kí ni next step báyìí? Kí ni nǹkan tó kù? Kí ni nǹkan tá a fẹ́ ṣe báyìí? Kí ni next step? The next step is for Mohbad to be buried and the Aloba settle their differences. No, but bury kọ́, bury ni. Báwo ló ṣe máa bury ẹ̀? Ẹni tá àti ìgbà justice fún.
Rárá tí ẹ ra sọ.
Escaper.
Àmọ̀ràn mi sí yín lórí platform yìí, rárá tí ohun tẹ̀yin gbé dání òtítọ́ ni. Tẹ̀yin náà bá wo wájú, tẹ́ ẹ wo ẹ̀yìn, tẹ́ ẹ wo ẹ̀gbẹ́ yín, ẹ rí i pé àwọn èèyàn dúró tì yín gbọ̀ngbọ̀ngbọ̀n, á pọ̀ jù wọ́n lọ. Bẹ́ẹ̀ni, because kò sí ẹni tó fẹ́ yé mọ́ nísìnyí bí justice ṣe ń lọ. Bẹ́ẹ̀ ẹni tó bá mọ òtítọ́, wọn ní owó tó bá mọ òtítọ́, òtítọ́ yóò sọ ọ́ di òmìnira. Ṣé ń gbọ́? Ẹ má wo wájú, ẹ má wo ẹ̀yìn, ẹ má wo ohun tó ń sọ nípa yín. Ibi tẹ́ ẹ kọjú sí ni kẹ́ ẹ focus, torí pé kí ni wọ́n ní èèyàn tó bá ṣòótọ́, àkìí ṣòun nìkan fún ẹ ló máa mọ̀ pé òun ṣòótọ́. Àwọn tó ń wò ó ló mọ̀ pé olóòótọ́ lẹ́lẹ̀, òótọ́ lẹ́ni ìgbé dání. Tó ti yé yín, tó téèyàn bá tiẹ̀ tí ẹni téèyàn bá mọ bó ṣe máa ṣe ní the justice, ẹsẹ̀ ayẹ̀ á dẹ̀ bá wọn onírọ́ lọ. Ṣùgbọ́n torí pé ẹ̀yin mọ òótọ́, ẹ dẹ̀ mọ bí tẹ̀ ń lọ, ẹ mọ bó ṣe ń wá òótọ́, òun lẹ ṣe wà lọ́nà bí tẹ́ ẹ wà. Òun làwọn kan, àwọn èèyàn ṣe, ọ̀pọ̀ èèyàn ló dúró tì yín. Ẹ bá wo viewers yẹn, viewers yẹn máa ń lọ jù wọ́n lọ, because àwọn èèyàn mọ òótọ́ náà. Kò sọ́bọ̀ ọ̀dọ̀ rẹ̀ mọ́. Àwọn èèyàn mọ ibi tọ́rọ̀ ń lọ, àwọn èèyàn mọ bó ṣe fi lè wá justice. Àwọn tó ń wá justice òótọ́, kì í ṣe ká máa pọ́n wọ́ sẹ́yìn irọ́. Ọlọ́run á dẹ̀ dúró tì yín, Ọlọ́run á wà pẹ̀lú yín. Ẹ gbọ́, ẹ má jẹ́ kẹ́nì kankan tàn yín jẹ, ẹ má jẹ́ kán tàn yín jẹ bí wọ́n ṣe tàn kíná porúkọ ẹ̀jẹ̀ nínú ọgbà Édẹ́nì ńjọ́ yẹn, tán fi èso tàn jẹ nínú ọgbà àjàrà. Ẹ má jẹ́ kán tàn yín jẹ. Ẹ dúró sórí ọwọ́ tẹ́ ẹ mọ̀ pé Ọlọ́run dúró tì í pé no, ibi tẹ́ ẹ ń lọ, ibi ọ̀nà tóóró yẹn lẹ́ ń tọ̀. Ọlọ́run á dẹ̀ wà pẹ̀lú yín. Àwa ń wò yẹn, a mọ̀ pé lóòótọ́ òótọ́ lẹ gbé dání, ẹ̀ ṣàbòsí.
Wọ́n náà sọ pé mo gba owó. Ta ló ń pín owó tí mo mọ ibi tó ti ń gbowó báyìí? Wọ́n ní mo gba 10 million. Ẹ ń ta ló ń pín owó yẹn bẹ́ẹ̀ yẹn? Who is pínpín the money? Who is pínpín the money? Àbí bẹ́ẹ̀ kọ́? Ọlọ́run àkókò wa mọ̀ ṣe. Ọlọ́run jù yín lọ. Mò ń bọ̀. Who is pínpín the money? Ah, onílé báwo? Dolly.
Dáadáa ní sà, ẹ káàsán sà. Mo kí gbogbo panelist, ẹ káàsán, mo kí gbogbo commenters, ẹ káàsán, ẹ kúṣẹ́, ẹ ǹlẹ́ sà.
Dolly. Dolly Tree. Ìjẹ̀ṣà.
Olórí ẹbí, ẹ kúṣẹ́ sà. Ṣé rí orí ọ̀rọ̀ case Mohbad yìí?
Hello, sir.
Mò ń bọ̀. Yeah.
All right.
Ṣe rí òwe àwọn Yorùbá kan sọ wípé ẹni tó kú ní tiẹ̀ gbé. Òwe yẹn kò yé mi, but ó tún yé mi further nígbà tí ti Mohbad yìí ṣẹlẹ̀ pẹ̀lú gbogbo àwọn nǹkan tó ń jáde lẹ́nujọ́ mẹ́ta ìsà. Nítorí tí ó bá ń ṣe pé ẹni tó kú ní tiẹ̀ gbé, tó bá lọ gbẹ́kẹ̀lé èèyàn kan wípé ẹ̀gbọ́n mi kan wà níbì kan, bàbá mi kan wà níbì kan, àbúrò mi kan wà níbì kan, ó ṣeé ṣe kẹ́gbọ́n máa gbà ẹ́, káàbúrò máa padà kó bá ẹ lẹ́yìn tó o bá ti kú tán. Má jẹ́ kán pa ẹ́ o. Tá a bá dẹ̀ wò ó dáadáa sà, kò ń ṣe pé Mohbad náà dúró kán pa àwọn, òun náà ó tiraka, ó kígbe jáde sà, kò fẹ́ kán pa òun sà. Ó kọ petition, ó kọ orúkọ àwọn tó suspect sínú petition tó kọ.
Wà á ní ó sàsálà fún ẹ̀mí ẹ̀.
Yeah, ó sá àsálà. Ṣùgbọ́n àwọn tá a rò pé kán dáàbò bò wá, wọ́n gba petition lọ́wọ́ ẹ̀, wọn ò ṣe nǹkan kan sí, gẹ́gẹ́ bí wọn ò ṣe ṣe nǹkan kan sí náà up till now, even pẹ̀lú bí gbogbo millions of Nigerians ṣe ń pariwo. Let's look at it, sir. Case Mohbad yìí is not supposed to be wípé family ló máa máa jà fún. Murder case, case against the state ni. State gangan ló yẹ kó jáde wípé, "I want justice for this boy." Tó yẹ kán máa kán arrest gbogbo àwọn tó yẹ kán arrest. But I tell you, instead kí wọ́n jà fún, gbogbo ibi tí àwọn ìlú tó ń pariwo sí gan ń ṣe náà kàn ń panú ẹ̀ mọ́lẹ̀. Wọ́n kàn ń panú ẹ̀ mọ́lẹ̀. Wọ́n gbé 3 seconds video jáde, wọ́n panú ẹ̀ mọ́lẹ̀. Wọ́n gbé àwọn evidences kankan jáde, wọ́n panú ẹ̀ mọ́lẹ̀. Kí la fẹ́ ṣe? Where do we go from here? Do we even have leaders lórílẹ̀‐èdè yìí rárá, sir? Kí làwọn ọba generally, all the kings nínú ìlú, kí náà ti ṣe sí? Kí ni gbogbo àwọn religious leaders, kí ni gbogbo churches, kí ni gbogbo mosques, kí náà ti ṣe sí gbogbo ariwo tá à ń pa látijọ́ yìí?
Ọmọ tí wọ́n nínà torí pé kò ń ṣọmọ tiwọn.
Kí náà ti ṣe? All of them just keep quiet, wípé bíi pé kò tiẹ̀ sí nǹkan kan tó ń ṣẹlẹ̀. Má jẹ́ kán pa ẹ̀ orí tán bá pa ẹ́, church tó ń dá offering fún, tán bá padà lọ kówó fún wọn, wọn á dákẹ́, wọn ò ní sọ nǹkan kan. Mọ́ṣáláṣí tó rò wípé lé Ọlọ́run ò náwó sí, wọ́n á dákẹ́, wọn ò ní sọ nǹkan kan. Ìlú tó ti jáde, tó lọ́ba, tó níjòyè, tó ní local government chairman, tó ní councillor, they all keep quiet as if nothing is wrong, all of them. Kàmáṣe tí wàá sọ àwọn governors, gbogbo governors tó wà ní Nàìjíríà, kí náà ṣe sọ̀rọ̀ Mohbad yìí? Ṣé wọn ò gbọ́ báwọn èèyàn ṣe ń sọ̀rọ̀ ni? Olórí orílẹ̀-èdè yìí, kí ló ṣe sí níbi tọ́rọ̀ Mohbad yìí dé yìí? Then, bọ̀dá mi, where do we go from here? What is the next step? Where do we go from here? Do we have leaders that are protecting us? Where do we go? What is the next thing tá a fẹ́ ṣe? But me, I would suggest, sir, níbi tọ́rọ̀ dé yìí, I would suggest níbi tọ́rọ̀ dé yìí, is either we keep calling on the government because they are the person tó yẹ kó fún wa ní justice lórí ọ̀rọ̀ Mohbad. Kò ń ṣe bàbá Mohbad, kò ń ṣe ìyá Mohbad. Níbi tọ́rọ̀ Mohbad dé, ẹ wo ibi tí ìyá Mohbad dúró sí báyìí. Ẹ wo ibi tí Wùnmí tó claim wípé òun níyàwó ẹ̀ dúró sí báyìí. Ẹ wo ibi tá àbúrò tó claim wípé òun la ẹ àdúrà tó claim pé òun ní àbúrò, ẹ wo ibi tó dúró sí báyìí. Ẹ wo ibi tí Blessing tó claim wípé òun lẹ̀gbọ́n, ẹ wo ibi tó dúró sí báyìí.
Ẹ jọ̀ọ́, bá a pa tap, ẹ bá a pa tap, ẹ jọ̀ọ́, ẹ bá a pa tap.
Ẹ wo ibi tí bàbá padà náà dúró sí báyìí. Lóòótọ́, bàbá ń wá justice, nobody should get me wrong, but I'm not explaining myself to some fools, because no matter how you explain to them, they will still come to twist your word. Ẹ wo ibi tán dúró sí báyìí. So where do we go from here? What's the next line of action? What do we do? Oh, we should go and sit down and pretend that nothing has happened? We should keep quiet. Anybody má sọ̀rọ̀ mọ́ nípa ẹ̀, àbí? I don't know. I am tired. I sincerely do not know.
All right.
But Ọlọ́run máa ràn wá lọ́wọ́, sir. Thank you, sir.
Ah, Ìjẹ̀ṣà mèrè.
Ẹ káàsán, bọ̀dà Láti.
Ẹ káàsán.
Àwọn máa ń gbọ́ program yín ní gbogbo ìgbà, la máa ń wo gbogbo bí nǹkan ṣe ń lọ. First time tí máa dá sí náà rè. Ọ̀rọ̀ Mohbad yìí, Ọlọ́run á bá wa gba justice jáde. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí Mr. Onílé sọ pé kéèyàn má dúró kàn pa ẹni tó bá ti kú ní tiẹ̀ ti gbé, ẹni tó bá wà láyé òun ló lókè òkè ọ̀hún, because ọ̀rọ̀ náà kò yé wa rárá rárá bí gbogbo ẹ̀ ṣe ń lọ. Tó bá fẹ́ lójútùú, á tún dojúrú. Tó bá fẹ́ lójútùú, á tún dojúrú. Àmọ́ bí gbogbo ẹ̀ tiẹ̀ ṣe ń lọ, bóyá wọ́n dẹ̀ ń dúró dègbà tí wọ́n bá máa dìbò míì ni, bóyá gbà yẹn lọ́ fẹ́ mú justice jáde sódà wọ́n á lè dọ́gbọ́n sọ pé àwọn tó wà ń bẹ̀ ń sìn wọ́n ṣe kinní kan, wọ́n á lè fi dìbò. Ṣùgbọ́n gbogbo àtẹ̀bí àti everybody, gbogbo ìhà tó oníkálukú kọ sí, Ọlọ́run á san fún oníkálukú gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ ẹ̀ lórí ọ̀rọ̀ náà lágbára Ọlọ́run. Ẹ̀yin ẹ máa ṣe bẹ́ẹ̀ ṣe ń ṣe lọ, ẹ má wo pé wọ́n ní wọ́n pé wọ́n sọ pé. Ọlọ́run fúnra rẹ̀ tó gbé yín dìde fún iṣẹ́ náà á fún yín ní okun àtagbára láti rí justice. Ẹ̀mí yín báyìí lẹ máa fi gba justice yẹn, wọ́n ò ní ṣe lẹ́yìn yín. Ẹ máa bẹ́tò náà lọ sà.
B B B.
Ẹ káàsán, bọ́lá láti.
Ẹ káàsán.
Èmi tẹ́mi fẹ́ sọ̀rọ̀ lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ àti ní ká má mẹ́nu lọ síbẹ̀ mọ́. But èmi kàn máa kí yín náà ni pé Ọlọ́run tó wà pẹ̀lú yín ò ní fi yín sílẹ̀.
Àmín.
Sùúrù tẹ́ ń apply, òun náà ní kẹ́ continue láti máa lò lọ. Ọlọ́run á fún gbogbo wa ṣe. Ká dẹ̀ máa rán àwọn ìjọba létí pé ọwọ́ wọn lágbára wà o. Lẹ́yìn Ọlọ́run, àwọn lálágbára ìlú wa o. Ọlọ́run á wà pẹ̀lú yín sà.
Ẹ ṣé gan. Princess or Tom Tom.
Àbá àgbàlagbà.
Bisense.
Mọ̀dá láti ẹ̀ ṣe matchmaking tẹ́ máa ń ṣe ń gbà yẹn mọ́, kí ló dé?
Sẹ́yìn wáyàwó ni.
Àmọ́ ń wáyàwó.
Ẹ máa bọ̀ private.
Ẹ̀yà máa rẹ́ nìkan tí ìyá máa kù lẹ́pọ̀n àbí bò?
Ẹ máa bọ̀ private.
Ókè, ẹ kò sí wàhálà.
Bẹ́ẹ̀ lè bá a sọ̀rọ̀ báyìí bẹ́ẹ̀ níbẹ̀.
Mo lè bá yín sọ̀rọ̀ ọ̀nà bóyá láti ẹ mọ tèmi tiẹ̀ máa sọ, tèmi fẹ́ sọ ni. Program yín, ẹ máa ṣe Justice for Mohbad o, ẹ máa mú program kọ̀ọ̀kan náà mọ́.
Mo ní program tí máa bẹ̀rẹ̀ sí, mo padà lọ sí fracas mi.
Ah, ẹ má tún ẹ má máa ṣe fracas yẹn, mi ò dábẹ́ ṣe máa ń búra yín tẹ́ ẹ máa rárá bú fúnra yín yẹn, mi ò gbádùn ẹ̀ tèmi. Mi ò gbádùn
Fracas mi padà.
Ẹ máa wá nǹkan mi ṣe. Ẹ Mr. Onílé, mo kí yín jàre, mo kí everybody tó wà ní panelist, mo kí everybody àwọn tó wà comment section náà, mo kí yín.
Bọ̀dá Vicent, ọ̀rọ̀ tẹ́ sọ, ẹ má kó lórí ọ̀rọ̀ tẹ́ sọ yẹn.
Sáà. Ẹ ok.
Ọ̀rọ̀ gidi lẹ sọ. So mo máa we work on it. Ipe kí n máa mú program mi mọ program tá à ń ṣe yìí.
Bẹ́ẹ̀ ni.
Is a true ọ̀rọ̀ lẹ sọ.
Bẹ́ẹ̀ Ṣe rí, tí èèyàn bá ń ṣe nǹkan tí wọn ò bá mọ̀ fún èèyàn, èèyàn máa ní sùúrù kékeré. Ṣé bí èèyàn máa kúrò lórí ẹ̀, èèyàn máa ní sùúrù kékeré. Ṣe rí, òkùnkùn kan wà ní, òkùnkùn yẹn máa tó kúrò. So tó òkùnkùn yẹn bá ti kúrò, tí mọ́lẹ̀ bá ti dé, òkùnkùn yẹn máa kúrò. So everybody máa rí nǹkan tó ń ṣẹlẹ̀. Ẹ ti get the point mi. Ṣe rí, Mr. Onílé sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, wọ́n ní pé kéèyàn má jẹ́ kí wọ́n pa òun, ẹni tán bá ti pa tiẹ̀ ti tán. Ṣe rí, justice for Mohbad tá à ń wá, ṣùgbọ́n wa ń pariwo tí gbogbo òlù ń pariwo yìí, kò sí justice Mohbad fẹ́ gbà tó fẹ́ dá Mohbad padà wá sílé ayé. Mohbad ti kú, ó ti lọ, ó tún dárìnà kó tún dojú àlà. Ṣé you understand? Kí irú ẹ̀ má ṣẹlẹ̀ sí wa mọ́ ní justice tá à ń wá. Ṣé you understand? So èyí tèmi máa sọ nìyẹn, èmi support onílé.
There Fracas on this page. Can you comment, please?
So èyí tí mo lè sọ nìyẹn. Ṣe jẹ́ kí n mute kẹlòmíì ti sọ̀rọ̀.
All right.
Yeah.
Mr. Bọ̀dá Vicent, kí la lè ṣe sọ̀rọ̀ lẹ̀ yìí báyìí sí nígbà tọ́rọ̀ débi tó dé?
Ẹ à kò sí nǹkan tá a lè ṣe because Yomi Fábíyì ń gbìyànjú bọ̀, ó dàbẹ́ ń pé bàbá Mohbad ò fẹ́ kí àwọn èèyàn bá wọn gbìyànjú, so wọ́n fẹ́.
Fẹ́ jẹ́ kí lọ́ọ̀yà àwọn àtàwọn nìkan ṣe é, little lẹ lè ṣe o, torí family yẹn ni àwọn lèèyàn kú fún, àwọn dẹ̀ ni ọmọ wọn kú. A dẹ̀ lè tara ju bàbá Mohbad àti ìyá Mohbad àti family Alọ́ba lọ. So kò sí nǹkan tá a lè ṣe ju wípé ká gbìyànjú títí wa. Ntẹ bá lè ṣe ní díẹ̀, kò ṣeé dára dé mọ́. Ṣé your stand? Because nígbà tó bá ti lè máa bú àwọn kan ní pátá pupa, táláwọn kan gbagi ewédú, tó dẹ̀ fi ṣe orin, so wọ́n ti ń fi ibi tẹ́ fẹ́ jẹ́ kó ní kálukú gbé sí tó ti fi ń hàn yẹn. So little tẹ́ bá lè ṣe ń bẹ̀ lẹ́ máa ṣe. Ṣé your stand? Pẹ̀lú ọmọ pọlọmọ kékeré tèmi o, because ẹ ẹ lè pariwo jó ní nǹkan lọ náà. Báwọn ṣe fẹ́ ni wọ́n ṣe sọ yẹn, because public lèmi rò wípé ó lè jà, ló lè gba ẹ̀tọ́ yẹn fún wọn, but public yẹn ní ìsìn náà ni bàbá Mohbad ti ń bájà yìí. So kí lèèyàn fẹ́ ṣe? So mi lè ní kẹ́ ẹ jáwọ́ tán. Ìtọ́ náà bá ń fún yín lágbára láti ṣe ń bẹ̀, ẹ ṣe. Ẹ kàn lè mú prógráàmù míì mọ́ níbẹ̀. Mi ò fẹ́ kẹ́ ẹ máa búra yín. Àwọn fracas ẹ fẹ́ máa ṣe, mi ò lọ́wọ́ sí tèmi máa búra yín.
Ẹ fẹ́ fracas?
Mi ì fẹ́ o, mi ì fẹ́ franca o. Èmi ò like franca.
Ah, àǹtí mi, ayé àǹtí mi ò tí bàjẹ́.
Mr. Biceps o.
Máa.
Bọ̀ṣẹ́ gbàgbé pé àwọn family Mohbad Bọ̀ṣẹ́ gbàgbé pé àwọn family Mohbad ti sin Mohbad, public ló lọ wú Mohbad.
Orúkọ yẹn ẹ láì Franca.
Ah, Sister mi, ẹ kúrò, òótọ́ ọ̀rọ̀ ni a rí i.
Ṣẹ́ gbàgbé?
Bọ́sẹ̀ mọ̀ wípé nǹkan tí bàbá Mohbad ń ṣe pé lára àwa public náà ń support bàbá Mohbad láti máa ṣe nǹkan tí bàbá Mohbad ń ṣe yìí, láti máa bú àwọn tí ó ń jà fún bọ́, tó ń jà fún justice ọmọ wọn. Public náà ó ń back wọn up.
Thank you, Mr. Bisens. Ẹ jẹ́ kí n Chip nǹkan kan in, sir.
Sir. Okay, sir.
Ṣe rí Nigerians, dó ọ̀rọ̀ yìí bá gbogbo àgbáyé wí, ó bèmí náà wí o, but Nigerians títí Nigerians ti pọ̀ jù. A ní ìbẹ̀rù Ọlọ́run ẹyọ kankan ní ó kan àyà wa mọ́ ju ìbẹ̀rù owó lọ. Ìbẹ̀rù owó, kí lẹ lò pé ó lè mú ọmọ ta bàbá ẹ̀? Owó.
Owó, bẹ́ẹ̀ ni.
Kí lẹ rò wípé ó lè mú ìyá àti ọmọ kan dìmọ̀ pọ̀ wípé káwọn gé orí ẹ̀gbọ́n, káwọn lọ tà á?
Owó.
Àbí káwọn lọ fi ṣoògùn? Owó.
Owó, bẹ́ẹ̀ ni.
Kí ló lè mú olórí orílẹ̀-èdè kó rí òótọ́ ọ̀rọ̀ kó má sọ? Owó.
Owó.
Kí ló lè mú àwọn agbófinró kán rí òótọ́ ọ̀rọ̀, kán dẹ̀ máa fi nǹkan míì bò ó mọ́lẹ̀?
Owó.
Owó. Kí ló lè mú àbúrò kó rí ibi tí wọ́n ti pa ẹ̀gbọ́n ẹ̀ kó má sọ̀rọ̀? Owó.
Owó.
Láàárín yẹn, wọ́n á fẹ́ sọ pé fame, tíyàn bá ní fame, tíyàn bá ń wá fame, owó ló ń wá o. So owó. Kí ló lè mú ìyá kó kọ̀ǹkọ̀ kó dákẹ́ kó má sọ òótọ́ ọ̀rọ̀? Owó. Kí ló lè mú ẹ̀gbọ́n kó wò ó pé mo máa pa àbúrò mi lọ́la, kò dẹ̀ sí nǹkan kan tó máa ṣẹlẹ̀? Owó. Tán bá yọ owó yẹn kúrò, kò lè sí nǹkan kan. Ṣe rí nǹkan tó ń da justice for Mohbad irú?
Owó ni.
Owó ni. Thank you. I mute again, sir.
Owó, owó, torí pé ẹ onílé ẹ ti fẹ́ ti ọ̀rọ̀ sí mi lẹ́nu, mi dẹ̀ like ẹ̀. Mi ò kí like èèyàn ti ọ̀rọ̀ sí mi lẹ́nu, máa bẹ̀ sí bá yín jà ní ìsìn. Ṣé ẹ rí owó tẹ́ ẹ sọ yẹn gangan gan ló bà justice for Mohbad jẹ́, nítorí wípé owó táwọn ọ̀gàn mi ìfẹ́ sọ̀rọ̀, ẹ jẹ́ ká kúrò lórí ẹ̀. Ẹ má bínú, ẹ jẹ́ kí n mute. Mi ìfẹ́ sọ̀rọ̀.
All right.
Onílé ti fẹ́ ti ọ̀rọ̀ sí mi lẹ́nu, mi ìdẹ̀ fẹ́ sọ.
All right. Ah,
Ọ̀rọ̀ ẹ pé ẹ kú ètò.